Second lesson for today's Sunday service shall be found in the book of St. Luke, chapter 13, verse 6 to 9. Ẹ̀kọ́ kíkà ìkejì fún ìsìn ọjọ́ ológo ti òní la ó rí nínú ìwé ìhìnrere ti Lúùkù, orí 13, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 6 títí dé ẹsẹ̀ 9. Book of Luke, chapter 13, verse 6 to 9. Tí a kà ní èdè Gẹ̀ẹ́sì lédè Yorùbá yìí. Then he told this parable. A man had a fig tree planted in his vineyard, and he went to look for fruit on it, but did not find any. 7. So he said to the man who took care of the vineyard, "For 3 years now, I have been coming to look for fruit on this fig tree and haven't found any. Cut it down. Why should it use up the soil?" 8. "Sir," the man replied, "leave it alone for one more year, and I will dig around it and fertilize it. If it bears fruit next year, fine. If not, then cut it down." And that ends the first and second scripture reading. May God bless His holy reading in Jesus' name.
Glory be to the Father, to the Son, and to the Holy Spirit. As it was in the beginning, is now, and ever shall be, world without end. Amen.
Mí sí wa kí ìmọ́lẹ̀ ẹ̀rí rẹ kó tàn yí ọkàn wa ká.
Àmín.
Ká lè gbà wàlà.
Àmín.
Lórúkọ Jésù Kristi náà.
Àmín. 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 Onígbàgbọ́ tètè gbọ́, eré ìje là ń sá. Tẹra mọ́, yóò tẹra mọ́. Ìràwọ̀ rẹ̀ yìí ni ó tẹra mọ́. Ó yá òkú ọ̀rọ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni tó kà wá kún kà wá yẹ láti wà níwájú ẹ̀ lónìí. Ògo fún fẹ̀ lókè. À ń kí gbogbo ìjọ wípé ẹ kú ìdòdìmú. Olùṣọ́ àgùntàn ti sọ, ó ti wàásù. Èyí tó ń sọ náà kò ju èyí tèmi náà fẹ́ sọ lọ. Nítorí ẹ̀mí kan náà ní ṣiṣẹ́ ní gbogbo. Ọlọ́run tó ní iṣẹ́ náà tó sì fi iṣẹ́ náà rọ̀ wá lọ́rùn kò ní fi wá sílẹ̀. À ń kí ẹ kú ìdòdìmú àtàwọn tó lọ ilé ọdún náà àtàwọn tó wà nílé, gbogbo alájọ ń ṣẹ̀sìn. Olúwa jẹ́ kí ẹ̀sìn wa kó dúró. Olúwa má jẹ́ kí ẹ̀sìn wa kó jóná. Ẹ̀sìn wa kò ní dẹ̀sìn. Èrè ẹ̀sìn náà Olúwa jẹ́ ká rí gbà. Nítorí ọ̀pọ̀ ń sìn. Ṣẹ́ni ìyàtọ̀ wà láàrin kó wá sí ṣọ́ọ̀ṣì àti kó ráyè níwájú Olúwa. Láti sìn, o gbọ́dọ̀ dé iwájú Olúwa. Ọ̀pọ̀ wá ṣọ́ọ̀ṣì, àjọ ń jókòó, ṣùgbọ́n Olúwa kò rí wọn. Ẹni tó Olúwa ò rí, Olúwa ò mọ̀. Ẹni tó Olúwa ò sì mọ̀, tó bá di ọjọ́ ìkẹyìn, òun kò ní ìpín pẹ̀lú Ọlọ́run. Nítorí ọ̀rọ̀ ìdájọ́ ìkẹyìn ni pé èmi kò mọ̀ tàbí èmi mọ̀. Ẹni tọ́lọ́run mọ̀ ló lọ sọ́run. Láyé gbogbo ara fẹ́ mọ̀ Ọlọ́run, gbogbo ara mọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n tó tóbi jù ni pé ṣé Ọlọ́run mọ̀? Bí ò bá ti mọ̀ ẹ́, a kì ó kà ẹ́ kún ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀. John orí 10, ẹsẹ̀ 25, 25. Jésù sọ̀rọ̀ ńbẹ̀. Nígbà tí wọ́n béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀, ó wí pé, John orí 10, ìhìnrere John ẹsẹ̀ 25, 25. Jésù dá wọn lóhùn wípé,
pé, èmi ti wí fún yín,
èmi sọ fún yín tẹ́lẹ̀, Ẹ ò gbàgbọ́.
ẹ̀yin kò sì gbàgbọ́. Iṣẹ́ tí
Kí ni wọ́n béèrè lọ́wọ́ ẹ̀? Go 24. Wọ́n wí pé, nítorí náà, wọ́n wá dúró yí ká, wọ́n wá wí pé, pé,
Nítorí náà, àwọn Júù wá dúró yí ká, wọ́n sì wí fún un pé, ìwọ ó ti mú wa ṣe iyèméjì pẹ̀lú?
Yóò ti pẹ́ tó tí wàá mú wa ṣiyèméjì?
Bí ìwọ bá ní Kristi,
Bí ìwọ bá ní Kristi náà, Jẹ́ ká mọ̀ ní gbangba.
wí fún wa.
Ó yá, Jésù wá wí pé, ó wí pé, èwo tún ní gbangba tẹ̀ wá, mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Jésù dá wọn lóhùn pé, èmi ti wí fún yín, Ẹ̀yin kò sì gbàgbọ́.
Ẹ ò gbàgbọ́.
Iṣẹ́ tí èmi ṣe lórúkọ Bàbá mi,
Iṣẹ́ tí mo ń ṣe lórúkọ Bàbá mi,
àwọn ni ó ń jẹ́rìí.
Wọ́n ń jẹ́rìí mi.
Ṣùgbọ́n ẹ̀yin kò gbàgbọ́.
Ẹ ò gbaṣẹ́ náà gbọ́.
Nítorí ẹ̀yin kò sì
Nítorí tí ẹ kì í ṣe àgùntàn mi.
Gẹ́gẹ́ bí mo ti wí fún yín.
Ẹ kà, ó wá wí pé,
Àwọn àgùntàn mi ń gbọ́ ohùn mi.
Àgùntàn mi máa ń gbóhùn mi.
Èmi sì mọ̀ wọ́n.
Ẹ̀rí. Àwọn ó yẹ kí wọ́n mọ̀ pé, tí a mọ̀ pé Yorùbá Jésù yẹn ó lọ díẹ̀. Ẹni tó ń gbóhùn èèyàn ló máa ń mọ̀ èèyàn. Kì í ṣe ẹni tá à ń gbóhùn ẹ̀ ló máa ń mọ̀ èèyàn. Abẹ́mọ̀. Ṣé ìgbà tí bàbá bá dé sílé nísìnyí tó tẹ ọ́n mọ́tò, ẹ ti mọ bó ti ń tẹ̀. Tẹ bá gbúròó ọ̀nì yẹn pé daddy ti dé, ẹ ti mọ̀ pé daddy. Bí Tóbi àtàwọn àbúrò ẹ̀ bá wà nílé, tí àbí táwọn bàbá wà nílé, nígbà tí gbogbo wọn ti sùn, Tóbi dé, ó ti lọ ṣe ṣó, ó ti wá pọ̀ dé. Nígbà tó délé, ọ̀nà àti kọ́lẹ̀kùn kò sí. Irú òun ò gbọ́dọ̀ kọ́lẹ̀kùn. Mo máa ń sọ fún yín, bí ọmọ bá dé ilé wọn tó bá bẹ̀ sí kọ́lẹ̀kùn, wọ́n á pé ta ni ẹ? Ta ni ẹ kì í ṣèdè tó pọ̀ wọlé. Àlejò la máa ń wí fún pé ta ni ẹ, a kì í sọ fún nílé. Ẹni onílé ní ohun méjì láti lò. Ó ní kọ́kọ́rọ́ ẹnu ọ̀nà láti lò kó wọlé. Ó ní ohùn ẹ̀ láti lò. Ṣé ìgbà tó dé kò sí kọ́kọ́rọ́ ẹ̀, yóò pe ẹnìkan nínú ilé. Ìmọ́lẹ̀, Ṣílẹ̀kùn. À rábì ẹ ti dé. Àbí nísìnyí pé ìyàwó mi ṣílẹ̀kùn. Yóò sì ṣílẹ̀kùn. Nítorí tí wọ́n mọ ohùn ẹ̀, Jésù wípé àwọn àgùntàn mi mọ ohùn mi, èmi sì mọ̀ wọ́n.
Wọ́n á sì máa tọ̀ mí lẹ́yìn.
Ẹ̀rí.
Èmi sì fún wọn ní ìyè àìnípẹ̀kun.
Mo fún ọ ní ìyè àìnípẹ̀kun.
Wọn kì yóò ṣègbé láéláé.
Láyé. Ẹni tó ráyè níwájú Olúwa ó yàtọ̀ sẹ́ni tó wá sí ṣọ́ọ̀ṣì. Sìlẹ̀ gbọ́ngbà tí mo bá iwó láwọn òde Jésù ilé ẹ̀sìn ńlá wà yóò rí. Kò wá dúró síbẹ̀ nígbà tó dé ní ẹ̀sìn yẹn tá a ti jọ wọlé, ó wá wí pé wá ká lọ sọ́dọ̀ Olúwa. Ó tó mi ò fẹ́ pẹ́ tó láfẹ́ jẹun ọdún. Hallelujah.
Hallelujah.
Ẹran kọ̀ fẹ́mi, ẹran kórè, ẹyọ kan, ẹran ọ̀rọ̀ káàkiri, ọ̀rọ̀ káàkiri, ẹran kan, ẹran iléyá náà wọ́n á tún gbé náà fún mi, gbogbo ẹ̀ náà ló pé. Hallelujah.
Hallelujah.
Orí ó wí pé ká lọ sọ́dọ̀ Olúwa, ká lọ méjì sí ni. Nígbà tó wà bí tí apá ẹ pé, tí ẹsẹ̀ ẹ pé, tí ojú ẹ là, tó létí, tó gbọ́rọ̀, tó rìn, àjọ wí pé jẹ́ ká jọ lọ sọ́dọ̀ Olúwa. Nígbà kan bọ̀ tí apá àti ẹsẹ̀ ò ní sí mọ́, tí ojú ò ní sí mọ́, àwọn alààyè yóò wí fún ẹ pé wá ká lọ sọ́dọ̀ Olúwa sí òkè ọ̀run lọ́dọ̀ Michael mímọ́. Ó ti yé yín. Ìkíní tí ọgọ́rọ̀ kan náà méjèèjì, ṣùgbọ́n kàkà tó jẹ́ yàrá má, ó jẹ́ yàrá má fún alààyè, ó jẹ́ bẹ̀rẹ̀ ní fún ẹni tó sùn. Méjèèjì bí ò bá ti ń síwájú Olúwa tẹ́lẹ̀, ọ̀nà wo ni wàá wá gbà nígbà tí a gbé bẹ̀rẹ̀ ní tí wàá wá yọ síwájú Olúwa? Ẹni tí ò sí bẹ́ẹ̀ nígbà tó àlàyé, báwo ni ó sì wá débẹ̀ nígbà tó sùn? Yẹ̀wò fún ara ẹ̀, kó bá jẹ́ pé fúnra ara ẹ̀ ló fi ìgbà ayé ẹ̀ ṣeré. Olúwa má jẹ́ kẹ́sìn wa kó jóná. Olúwa má jẹ́ ká sìn lásán. Èrè ẹ̀sìn ohun tó pọ̀ lọ. Nínú ẹ̀sìn ní ìgbéga wà, ní ìṣẹ́gun wà, ní ìgbàlà wà, ní ìyè wà, láyọ̀ wà, ní ìbùkún wà. Orere gbogbo tó lè fẹ́ ṣe láyé ó wà nínú ẹ̀sìn. Àwọn akọrin wọn kọ méjì kan léde tí kò bá mi lára mu, màá sì ṣàtúnṣe ẹ̀. Ìkíní, àwọn ìyàwó bàbàdà ló kọ méjèèjì. Ìkíní, àmọ́ra méje, màlíkà méje. Èyí tó kẹ́yìn ẹ̀, àwọn méjèèjì ló kọ ẹyọ kan yẹn ní ọjọ́ kan náà níbi ọ̀tọ̀ọ̀tọ̀. Ìyá àgbà, ìyá Liz ló kọ méjì àkọ́kọ́ níbi ní ọjọ́ kan náà. Nígbà tó di àṣálẹ́, ìyá John òun ló kọ kejì ní Ìbàdàn ní ọjọ́ kan náà. Ìkejì yẹn lẹ wá ń lọ tí jọ mímọ́ làkọ́kọ́. Ìkejì gbé mí mímọ́ mímọ́, mí mímọ́ mímọ́, mímọ́ làwọn màlẹ́kà náà kọ lókè ọ̀run. Wàá rí pé gbàtẹ́ nǹkan ìkan sọ̀rọ̀ rẹ̀ ẹ wá lọ́pọ̀. Jí mí mímọ́ mímọ́, mí mímọ́ mímọ́ àwọn màlẹ́kà náà kọ ẹ ti lọ́pọ̀ náà lọ́pọ̀. Ẹ̀mí tó gbé wọ́n gbé wọ́n pé aṣọ ibì kan yẹn nù. Olúwa kó ṣàánú wa. Ìkejì, ìyá Liz ló tún kọ yẹn náà. Hallelujah, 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 hallelujah. Ẹ gba Jésù gbọ́ nínú ìmọ́lẹ̀ ńlá. Ayé sáré lọ sí òpin ayé. Ayé sáré lọ Jésù Kristi ní bàbá mọ́lẹ́yìn. Àwọn lẹ́lẹ́bà ẹsẹ̀ rẹ̀. Ká máa retí ayọ̀ lọ́jọ́ kẹ́yìn. Ká máa retí ayọ̀ lọ́jọ́ kẹ́yìn. Hòsíánà làwọn áńgẹ́lì ń ké. Hòsíánà làwọn áńgẹ́lì ń ké. Ká ṣiṣẹ́ ẹ̀mí nínú ìjọ mímọ́. Ká lè gbọ́ ọmọdọ̀ rere ó ṣeun. Ká lè gbọ́ ọmọdọ̀ rere ó ṣeun. Jésù Kristi ní bàbá mọ́lẹ́yìn. Àwọlẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀. Ká máa retí ayọ̀ lọ́jọ́ ìkẹyìn. Ká máa retí ayọ̀ lọ́jọ́ ìkẹyìn. Bí méjèèjì ṣe rí, ó ti yé wa. Ẹ máa tún kọ láàrin rèé àṣà yìí bó ti yẹ kó rí ni. Torí orin, àwọn orin náà ní ìtàn tó tóbi. Wọ́n ní ìtàn tó lágbára. Bàbá wa kọ wọ́n, àbọ̀ kọ wọ́n bó ti yẹ ká kọ wọ́n. Nítorí ẹ̀mí tó mú àwọn orin náà wá, mò ń sọ̀rọ̀ ogún láàrin ọ̀sẹ̀ 2 sẹ́yìn nísìnyí. Ogún, mo wá sọ pé bí a bá pè ní ogún, ohun àkọ́kọ́ ni pé ó nítàn. Ẹnikẹ́ni tí ó sì pín ogún náà, ó gbọ́dọ̀ gbó níbi ìtàn náà. Bó bá ti yẹ̀ kúrò níbi ìtàn, ó ti kúrò láàrin ogún náà. Ẹ mọ̀, ọmọ ilé wa, wọ́n wí pé báyìí ni ìwọ jẹ́ o, ilé wa báyìí la ṣe jẹ́ o, ó mọ̀ tán ilé wa, ó sì mọ̀, ó dá ẹ lójú. Nígbàkigbà tí wọ́n bá ń sọ pé irú àwọn ọmọ ilé, àwọn ìwà tá a máa fi wọ àwọn ọmọ wa. Ìjọ tó bá ti yẹ kúrò níwà ilé wọn gbọ́ mọ àlè lélẹ̀ kì í sọ. Ó ti sọ ìtàn nù. Nínú ogún, ó ọ̀rọ̀ wà pẹ̀ èdè tá à ń sọ. Ẹni pé bàbá kò lójú ẹsẹ̀ ló yípo àlùbẹ̀ sísọ Ìjẹ̀bú. Ó sì mọ̀ pé mi ò gbọ́ Ìjẹ̀bú. Abẹ́rẹ́ nítorí èdè ìbí ẹ̀ nìyẹn. Èdè àmì àkọ́kọ́ nínú ogún. Nínú èdè, ogún jókòó, Ọlọ́run ló dá èdè sílẹ̀ pẹ̀lú Abraham. Ó pè ní Hébérù. Abraham ọmọ Iran níbí ni. Ṣùgbọ́n jáde kúrò ní Iran ní ilẹ̀ rẹ̀, jáde kúrò ní ọ̀dọ̀ àwọn ará ẹ̀. Níbo ni stéètì ẹ̀ ní Iran? Ìjẹ̀bú. Jáde kúrò nílé bàbá ẹ̀. Níbo nílé bàbá ẹ̀? Ilé Tẹ́rà. A ò gbọ́dọ̀ rí ìwà tàbí èdè tàbí ọ̀rọ̀ yín nínú ìrìn àjò yìí. Jẹ́ ká wá rí, jẹ́ kémi àti ẹ bẹ̀rẹ̀ sí sọ èdè kan náà. A ó pè ní Hébérù. Èdè yẹn dàbí ẹ̀nà létí gbogbo àwọn tó ń gbọ́. Lóde òlélẹ̀ lólélẹ̀ tiwa, wọ́n yà á sọ́tọ̀. Kì í ṣe ara wa, kì í ṣe èèyàn wa. Bẹ́ẹ̀ lọ́lọ́run rí. Nínú ogún ni orin wà. Orin wo là ń kọ? Ìjẹ̀bú lórí tiẹ̀, Ẹ̀gbá lórí tiẹ̀, Ìbàdàn lórí tiẹ̀. Gbogbo ìlú kọ̀ọ̀kan wọ́n ní orin ìbílẹ̀ wọn, wọ́n ní ìlú wọn. Bí Ọlọ́run bá fún Sẹ̀lẹ̀ lórí báyìí, ó ní bó ṣe pé ká kọ́. Bí a bá wá lọ́gbọ́n sí tá yípo, torí ayé ti ń yí lọ, àwọn náà sì gbọ́dọ̀ yí síbi táyé yí sí. Ṣé Olúwa náà ló sọ pé ayé ń lọ sópin, àwọn tirẹ̀ tọ̀ lẹ́yìn láì ṣe méjì, láì bí pẹ̀lú iyèméjì, láì bìkítà?
Àwa ò sí bẹ̀ nítorí tí a kì í ṣe ti ayé. Ohun tá à ń gbà, ẹ jẹ́ ká gbà bí ẹni tó múra láti tẹ̀lé ká lè sọ̀nà. Nítorí bó bá mú ẹ̀sìn tó bá yọ òtítọ́ kúrò ní ẹ̀sìn, Jésù bá wí Jọ́ọ̀nù orí 4 ẹsẹ̀ 23 wípé àwọn tí ó sin bàbá yóò sìn ṣáájú nínú ẹ̀mí àti òtítọ́. Ohun àkọ́kọ́ ní ẹ̀mí, nítorí ẹ̀mí lọ́lọ́run. Ó fẹ́ dàpọ̀ mọ́ Ọlọ́run. Ẹ̀rí sáńtàǹkà nígbà tá a kó lẹ̀ tọ́wọ́ wípé ta ni ó gorí òkè lọ tàbí ta ni ó dúró nínú rẹ̀? Ẹni tí kò yí padà sí ẹ̀mí kò lè gòkè Olúwa lọ. Ẹni Jésù fún ọ pé, gbà mí gbọ́ obìnrin yìí bẹ́ẹ̀, Wákàtí ń bọ̀.
Jésù sì fún wọn pé, gbà mí gbọ́, wákàtí náà ń bọ̀. Nígbà tí kì yóò ṣe lórí òkè
Nígbà tí kì í ṣe Jerusalem tàbí òkè lẹ́ ó máa sin bàbá.
tàbí ní Jerusalem lẹ́yìn yóò máa sin Ẹ̀yin ń sin ohun tí ẹ̀yin kò mọ̀.
Ẹni tó ti torí ipò ẹ̀yìn, Jésù ń sọ location. Hallelujah.
Hallelujah.
Ẹni tó ń wo location yóò ṣìnà nítorí position ní ẹ̀sìn. Adam nígbà tó ṣẹ̀ kò sájáde kó lọ́gbà ilẹ̀, ó wà ní ọgbà ilẹ̀. Ọlọ́run wípé níbo ló wà? Ojú àwọn Ọlọ́run kò kúrò nínú ọgbà. Òjò kò gbóhùn ẹ nínú ọgbà, ẹ̀rù sì bà. Jésù pé àṣírí ọ̀rọ̀ náà ni pé kì í ṣe pé ibi tó ti sìn là ń wò. Ó lè sìn toilet, kò kọ̀ wá. Ó lè sìn ní ibi orí àkìtàn, kò kọ̀ wá. Ṣùgbọ́n kí là ń wò? Wákàtí bọ̀.
Ẹ̀yin ń sin ohun tí ẹ̀yin kò mọ̀.
Ẹ̀ ń sin ohun tí ẹ̀yin kò mọ̀.
Àwa ń sin ohun tí àwa
Àwa ń sin ohun tí àwa mọ̀.
Nítorí ìgbà
Ìgbàlà tí ọ̀dọ̀ àwọn Júù wá bẹ́ẹ̀.
Ṣùgbọ́n wákàtí ń bọ̀.
Wákàtí ń bọ̀.
Ó sì dé tán.
Ó dé tán nísinsìnyí. Tí àwọn tí àwọn olùsìn tòótọ́
Olùjọ́sìn tòótọ́ yóò máa sin bàbá ní ẹ̀mí àti ní òtítọ́.
yóò sin bàbá ní ẹ̀mí àti òtítọ́.
Nítorí irú wọn ni bàbá
Nítorí ọkàn Ọlọ́run wá irú àwọn ènìyàn bẹ́ẹ̀ kán lè sìn òun. Ẹ ṣe ẹni ẹ̀sìn ní ẹ̀mí ṣáájú kó lè dàpọ̀ mọ́ Ọlọ́run níwájú Ọlọ́run. Kó máa já kájọ ká sáàmù ẹ̀ka ta ló gbòòrò tó bá lọ gbogbo ẹgbẹ́ kò sí. Ṣùgbọ́n ẹni tó wà ní ẹ̀mí láìpẹ́ kó wá gorí òkè Olúwa lọ pàtàkì ẹ̀ pé wà kà lọ sọ́dọ̀ Olúwa. Nígbà tá a pè é, ìwọ ò fẹ́ lọ. O ò lè lọ nítorí nǹkan méjì àti mẹ́ta. Ìkíní, bó bá jẹ́ oṣó tàbí àjẹ́, o lè lọ. Ètò wa burú jù tí ó ṣoṣo, tí ó ṣàjẹ́, tí ó tún ní lọ, ìyẹn ní oníyèméjì. Sẹ̀lẹ̀ fi kọrin. Àwọn òní
Méjì wọ́n yóò gúnlẹ̀ sí èbúté òfo. Àjẹ́ kò lè rọ́kọ̀dọ̀, wọ́n yóò gúnlẹ̀ sí èbúté òfo. Oṣó kò lè rọ́kọ̀dọ̀, wọ́n yóò gúnlẹ̀ sí èbúté òfo.
Hallelujah. Ìwọ èmi kò dáa ká sìn ká pàdánù, a ò ní pàdánù. Ẹ̀kọ́ tí wọ́n yọ fún alẹ́ mi kò yàtọ̀ sí ọ̀rọ̀ tó ní sọ àtọ̀ bá wa sọ̀rọ̀. Kí ló sọ? Ẹyọ ẹsẹ̀ kan ká sọ̀rọ̀. Ìwé Hósíà orí 10. Ẹsẹ̀ 12 sí 15. Ẹyọ ẹsẹ̀ kan.
Ẹ fúrúgbìn fún ara.
Ẹsẹ̀ wo lẹ yọ yìí?
Èkejìlá.
Ẹsẹ̀ kejì. Ó yá.
Ẹ fúrúgbìn fún ara yín.
Ẹ fúrúgbìn fún ara yín.
Ní òdodo.
Ní òdodo.
Ẹ ká àánú.
Ẹ ká ní àánú.
Ẹ ká ohun tẹ fúrúgbìn, ẹ ká ní àánú.
Ẹ Tú ilẹ̀ yín.
Ẹ tú ilẹ̀ yín.
Tí ẹ sì tẹ́ ẹ ró.
Irọ́ o.
Tí a ro.
Irọ́ o.
Tí a kò ro.
Ẹ tú ilẹ̀ yín tí a kò ro.
Nítorí ó ti tó àkókò.
Nítorí tí àkókò tó.
Láti wá Olúwa.
Ká wá Olúwa.
Títí yóò fi dé.
Àní títí òun yóò fi dé.
Tí yóò sì fi rọ òjò òdodo sí i.
Kó wá rọ òjò òdodo sí wa. Ẹsẹ̀ ẹ̀kọ́ kejì, ẹyọ ẹsẹ̀ kan. Ìwé Luke ìkẹta. Mọ́mí ẹnìkan ti kà wájú Irọ́ o.
Ó sì wí fún olùṣọ́.
Kẹ́lòmíì kà lẹ́yìn o.
Ó sì pa òwe fún wọn.
Wọ́n ní kán kà lẹ́wọ́ yìí ni a ti fẹ́ kà ń bí sá.
Obìnrin ni mo fẹ́ kó kà, ọkùnrin ló kẹ̀kọ́ méjèèjì.
Ẹ ó yá, ó yá.
Ẹ má jẹ́ ká fòdúró sí i.
Ewu ká.
Ó sì dáhùn.
Ó sì ó pa òwe
Ó sì pa òwe yìí fún wọn pé.
Ẹsẹ̀ kélòó lẹ́yìn lọ?
Ìkẹfà.
Ẹsẹ̀ kẹfà sà.
Ìkẹfà. Ó pa òwe yìí fún ọ pé.
Ọkùnrin kan ní igi ọ̀pọ̀tọ́ kan.
Ọkùnrin kan ní igi ọ̀pọ̀tọ́ kan.
Tí a gbìn sí ọgbà àjàrà rẹ̀.
A gbìn sí ọgbà àjàrà rẹ̀.
Ó sì dé.
Ó sì.
Ó sì dé.
Ó dé.
Ó sì dé. Ó ń wá èso lórí rẹ̀.
Bẹ́ẹ̀.
Kò sì rí nǹkan.
Kò rí.
Ó sì wí fún olùṣọ́gbà rẹ̀ pé, ṣáà wò ó, láti ọdún 3 ni èmi ti ń wá wo èso lórí igi ọ̀pọ̀tọ́ yìí. Èmi kò sì rí nǹkan. Gé e lulẹ̀. Èéṣe tí ó fi ń gbilẹ̀ lásán pẹ̀lú?
Ó ti tó. Ẹ̀kọ́ yẹn tiẹ̀ ti wù. Èé ṣe tí ó fi ń gbilẹ̀ lásán pẹ̀lú? A gbin ọgbà àjàrà, a gbin igi sí ilẹ̀ wa. Igi náà gbilẹ̀. Mo rántí orin kan tí wọ́n kọ́ àgbà tá a kéré tá a dàgbà, igi ọ̀pọ̀tọ́. Orí ibi láti yọ. Wọ́n gbé wo igi ọ̀pọ̀tọ́ tó ń rúwé, tó ń rúwé. Wo igi ọ̀pọ̀tọ́ tí ó rúwé. Ó dán, ó dára o, ewé rẹ̀ dúdú mínímíní, ṣùgbọ́n kò sí èso kan, kò sí èso kan, kò sí èso kankan lórí rẹ̀. Ó dúró, ó dúró, lásánlásán ni o, pẹ̀lú gbogbo ìyà tí olóko yìí ti jẹ láti rí wípé igi yìí so èso. Nígbà tí olóko yìí lé tí ó wòkè wò yíká, kò rí èso kan, kò rí èso kan, kò rí èso kankan lórí rẹ̀. Olóko yìí bínú, ó mú àdá, ó wí pé, mo gbà ọ́ lọ́wọ́ iná, mo gbà ọ́ lọ́wọ́ ìyà, mo pa gbogbo igi nítorí rẹ̀, ṣùgbọ́n kàkà kí ó so èso tí ó wúlò fún mi, lásán lásán ló ń gbilẹ̀ nínú oko. Ó wá gé o, ó gé lulẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ìwé nìyàn onígbàgbọ́ tó jókòó tó ń dàgbà lójoojúmọ́ nínú ayé. Jésù gbà ọ́ lọ́wọ́ iná, ó gbà ọ́ lọ́wọ́ ìyà. Síbẹ̀síbẹ̀ o kò ṣiṣẹ́ fún bàbá. Rántí lọ́jọ́ kan o, ta ó ké ọ lulẹ̀, kó má bà lásán mọ́. Gọ̀ǹgọ̀ aṣọ, á gọ̀ǹgọ̀ aṣọ, gọ̀ǹgọ̀ aṣọ, á gọ̀ǹgọ̀ aṣọ. Nígbà Jésù bá dé lókè rere, táyọ̀ wá rírì tó ń yomi fún ògo rẹ̀. Ẹni ṣe rere, á jèrè ire. Ẹni bá ṣèkà, á jèrè ìkà. A kì í gbin kúta sébè ká wú iṣu. Ọmọ ìgbàlà ronú o, Ọjọ́ ìkẹyìn súnmọ́lé. Ẹgbọ́n náà dùn. Ọjọ́ ìgbàlàdé, ọjọ́ ìṣirò pọ̀. Agbègi ẹni gbìngì ó ń retí èso, ṣùgbọ́n igi náà gbilẹ̀ lásán. Ẹ̀kọ́ àkọ́kọ́, àní ẹ gbìn fún ara yín ní òdodo. Kí ló túmọ̀ sí? Ẹni tó gbìn ní àìṣòdodo, ó ń tẹ̀lé ọkàn ara ẹ̀. Ọ̀tọ̀ lè tó wá sọ pé ká ṣe, ọ̀tọ̀ lè tó wù wá láti ṣe. Aláìṣòdodo ni wọ́n. Tàbá pè ní olódodo, Nóà ẹni àkọ́kọ́ tí Ọlọ́run fi òdodo pè. Jẹ́nẹ́sì orí 6, ìrẹ́ nìkan ni mo rí ní olódodo ní ìrìn. Kí ló ń ṣòdodo? Bámi Genesis orí 6 láti ẹsẹ̀ ìkẹjọ, ìkeje sí kẹjọ.
Olúwa sì wí pé,
Olúwa wípé,
èmi ò pa ènìyàn tí mo ti dárun
èmi ó pa ènìyàn tí mo ti dáhùn bẹ́ẹ̀, àti ènìyàn, àti ẹranko, ohun tí lápò,
kúrò lórí ilẹ̀, àti ènìyàn, àti ẹranko, àti ohun tí ń rákò, àti ẹyẹ ojú ọ̀run, nítorí inú mi bàjẹ́ nítorí tí mo dá wọn. Ṣùgbọ́n Nóà rí ojú rere lójú Olúwa. Wọ̀nyí ni ìtàn Nóà.
Ìtàn Nóà.
Nóà ṣe olóòótọ́ àti ẹni tí ó pé ní ọjọ́ ayé rẹ̀.
Olóòótọ́ ẹni tó pé ní ọjọ́ ayé rẹ̀.
Nóà ń bá Ọlọ́run rìn.
Ó ń bá Ọlọ́run rìn. Olódodo àkọ́kọ́ nìyẹn. Ẹni tó pé, kí ló ń pè ní pípé? Ẹni tí kò ṣìṣe nínú ọ̀rọ̀. Gbogbo alára máa ń dìde, kò sẹ́ni tó pé, kò sẹ́ni tó pé. Ohun tá à ń sọ ni pé padà, ọ̀rọ̀ tá a sọ fún ẹ kọ́ ló ń sọ. Pípé kì í ṣe téèyàn ń ṣe. Pípé wà lọ́rọ̀ Jacob. Jacob orí 3, jẹ́ ká wọ ètò pé. James ni o, Jacob orí 3 látẹsẹ̀ 1 sí 2.
Ẹ̀yin ará mi, ẹ má ṣe jẹ́ olùkọ́ni
Ẹ̀yin ará mi, ẹ má jẹ́ ká jẹ́ olùkọ́ni púpọ̀, kí ẹ mọ̀ wípé àwa ni ó jẹ̀bi.
kí ẹ̀yin kí ó mọ̀ pé àwa ni ó jẹ̀bi.
Ká.
Nítorí nínú ohun púpọ̀
Fetí sí mi o, nínú ohun pípọ̀ ni gbogbo wa ń ṣìṣe.
ni gbogbo wa ń ṣìṣe. Bí ẹnìkan kò bá sì ṣìṣe nínú
Ẹni tí kò ṣìṣe nínú ọ̀rọ̀, Hallelujah.
òun náà ni ẹni pípé. Hallelujah.
Ọ̀tọ̀ ni tọ́lọ́ pè ní pípé, ọ̀tọ̀ ni tí wọ́n pè ní pípé. Ẹni tí kò ṣìṣe nínú ọ̀rọ̀, òun ní ẹni pípé. Kí ló túmọ̀ sí? Ẹni tá a sọ fún pé báyìí ni kò ṣe, ohun gbogbo tá a fẹ́ kó ṣe, òun náà ló ṣe, kò fi ìmọ̀ ara ẹ̀ kún. A ó máa pè níwájú Ọlọ́run ní ẹni pípé. Jésù kò wí pé ẹni pípé kò sí, ó wí pé ẹni rere kò sí. Ṣé mo sọ? Ẹni pípé lu aṣọ olóòótọ́ àti ẹni pípé. Padà síbẹ̀ ká lọ wo ibi tó ti pé ẹsẹ̀ tó akẹ́yìn ẹ̀kọ́ náà ló Jẹ́nẹ́sì orí 6. Ó wá, kí ló ṣe?
Bẹ́ẹ̀ ni Nóà sì ṣe.
Bẹ́ẹ̀ ni Nóà sì ṣe.
Gẹ́gẹ́ bí gbogbo èyí tí Ọlọ́run
Gẹ́gẹ́ bí gbogbo èyí tí Ọlọ́run pàṣẹ fún.
Bẹ́ẹ̀ ni ó ṣe.
Kò ṣe jù bẹ́ẹ̀ lọ. Olùgbé ẹni pípé ni ẹni tí kò ṣìṣe nínú ọ̀rọ̀. Ẹgbìn ní òdodo. Má lọ sọ tó wù ẹ́ nígbà tí Ọlọ́run wípé báyìí kò sọ. Ǹjẹ́ wọn ò máa dọ́gbọ́n sí i? Àwọn wípé kò wá ṣẹ̀sìn. Wọ́n rò pé ẹ ló pé ẹ wá ṣẹ̀sìn. Ó mọ̀ pé bàbá ló ń wá àwọn tó máa sìn òun. Ó yẹ kó máa dúpẹ́ wípé a kà ẹ́ yẹ kà ẹ́ kún mọ́ àwọn tí yóò sìn. Gba ọpẹ́ tẹ̀ ń dá, ọpẹ́ oríṣiríṣi ni: ọpẹ́ rírí jẹ, ọpẹ́ rírí mu, ọpẹ́ rírí ná, ọpẹ́ rírí lò, ọpẹ́ aṣọ tẹ̀dàkúra, ọpẹ́
Mo sùn mo jí.
Oṣù ẹ̀hẹ́, gbogbo ọpẹ́ náà, gbogbo ẹ̀ ló dá, ṣùgbọ́n wọ́n ti tó nǹkan. Ọpẹ́ kúkà ẹyẹ láti sìn, ọpẹ́ tó lágbára.
Mùsùlùmí máa ń pe Ọlọ́run ní kíní kan ọlọ́pọ̀ yàṣà wọ́n gbé àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, àtàjẹ́, àtòṣó, àtẹ̀ṣù, àtọ̀burúkú, àtọ̀rere lójó rọ̀jò sí láyé, lójó rọrùn sí lórí láyé, lójó fún atẹ́gùn sí láyé. Kò sóde oṣó lè yí o, atẹ́gùn má jẹ́ kí n rí ẹgbẹ́ mi rọ, atẹ́gùn fẹ́ sí. Àjẹ́lẹ̀ yìí ó fò ló dúdú wo oòrùn má ṣe ràn sí lórí irọ́, ẹjọ́ máa jẹ ọrọ̀ òòrùn ni o. Ṣùgbọ́n tó bá dọ̀rọ̀ òun ó pè ní àṣàkẹ́, ó ṣa àwọn tó fẹ́. Sìlẹ́sà wípé àwọn tí ó fẹ́ ló ń pè, àwọn tó pé ló yàn, àwọn tó lọ ló ṣe láyé. Àtàyè yìí láti ṣàìkẹ́. Bí o bá múra láti fetí sí, kò sì ṣe ní pípé. Kí lọ́lọ́run wípé kò ṣe? Olùsọ ti sọ lẹ́kọ̀ọ́ ẹ̀ nígbà tá a ti ń kọ́ ni àwọn ẹgbẹ́ béèrè lọ́dọ̀ lọ. Èmi wá sọ ìtọ́ ní kémi sọ níbí nísìnyí. Ó ṣeé ṣe kó o béèrè pé Olúwa alàgbà ẹ wá sọ báyìí, ṣó mọ̀ ń pa ẹ̀? Yóò wí pé mo mọ̀ ń pa ẹ̀ tàbí mi ò ń pa ẹ̀. Ohun tí mo fi kọ́ra ni pé lẹ́yìn ohun tó sọ fún mi, mo ti fi tinú àkọ́ra. Mi ò ní fi ọ̀rọ̀ kan lé. Mo lè ṣàwàdà láàrin ọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ kan kò ní lé èyí tó fún mi. Kó lè jẹ́ pé gbà tó bá béèrè lọ́wọ́ ẹ̀, yóò wí pé gbogbo ohun tó sọ pátá, èmi ni mo sọ. Gbìn lódodo kó lè káàánú. Mẹ́rin ni wọ́n jọ ń rìn pọ̀. Sáà 85, 85, ẹsẹ̀ ìkẹwàá kọ́ ni, kí ló sọ mẹ́?
Àánú àti òtítọ́ yóò pàdé.
Àánú àti òtítọ́ pàdé pọ̀.
Òdodo àti àlàáfíà yóò fi ẹnu kò.
Nígbà náà ní òdodo àti àlàáfíà yóò fẹnu kò àkótó. Bí àánú àti òtítọ́ bá sọnù, á fi ó lòdòdó kọ̀. Bí àánú àti òtítọ́ bá wà, a ó máa rí òdodo láíláí. Ìyẹn ló ṣe sọ pé ẹ gbìn ní òdodo, ẹ ó sì rí ká ní àánú. Nígbà tó àwọn tọ́lọ̀ máa ń ṣàánú fún wọ́n bọ̀ jẹ́ olóòótọ́. Òun ló ṣe sọ pé èmi ó ṣàánú fún ẹni tí èmi ó ṣàánú fún, èmi ó sì ṣojú rere. Kí ló bí ọ̀rọ̀ yẹn? Àwọn ọmọ ẹsẹ̀ ẹ lọ ṣàmì ilẹ̀ àjèjì náà, wọ́n débẹ̀. Olúkúlùkù mú ẹ̀rí ohun tó rí wá, wọ́n sọ òtítọ́. Kí ló òtítọ́? John 17, ẹsẹ̀ 17, Jésù wípé sọ wọ́n di mímọ́ nínú òtítọ́, nítorí òtítọ́ ní ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀rí John 17, 17, 17.
Sọ wọ́n di mímọ́ nínú òtítọ́.
Sọ wọ́n di mímọ́ nínú òtítọ́.
Òtítọ́, òtítọ́ ni ọ̀rọ̀ rẹ.
Nítorí òtítọ́ ní ọ̀rọ̀ rẹ̀. Ó ṣe. Ẹni tí kò lóòótọ́ kò sọ̀rọ̀ lọ. Yóò máa tọ́kun ara ẹ jẹ. Gbogbo wọn wípé ohun tá a níbẹ̀ yẹn, àwọn tá a ní àwọn mìíràn ńláńlá, àwa dàbí ẹlẹ́ǹgà níwájú wọn. A ò lè gba ilẹ̀ náà o. Ọlọ́run wípé ilẹ̀ tí mo búra, àwọn tá a búra fún àwọn bàbá wọn wípé a dàbí ẹlẹ́ǹgà níwájú àwọn tó àbẹ̀, a ò lè gbà. Ọlọ́run wípé ẹlẹ́ǹgà kì í gbé nílé, igbó ló kú sí, gbogbo yín lọ sùn sínú igbó níbí. Ṣùgbọ́n àwọn méjì kan yarí. Wọ́n pè bí Ọlọ́run abá tẹ̀lé wa, a ó gba ilẹ̀. Ọlọ́run wípé mo ti mọ Joshua filẹ̀, Caleb ni mi ò mọ̀ wà láàrin àwọn èèyàn, ṣùgbọ́n mo búra pé màá fi ilẹ̀ náà fún Caleb àti Joshua.
Kò wá kù ẹnìkan nínú 600,000 tó ṣẹ́kù lẹ́yìn àwọn méjì, Caleb àti Joshua. Gbogbo àwọn tó kù pátá, aginjù la parí iṣẹ́ wọn sí, nítorí wọ́n kọ òtítọ́ sílẹ̀. Ó fẹ́ sin Ọlọ́run, ó wí pé wàá sìn ní ẹ̀mí náà, wàá sì sìn ní òtítọ́. Òun gbàdúrà, òun parọ́. Òun bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, òun parọ́. Mo máa ń sọ pé kọ bó bá ṣẹ̀, ó lẹ́yìn tó máa ń ṣẹ̀ṣẹ̀ fún. Ọmọkùnrin tó jáde lọ tó lọ ní ìkùnrin, ó lọ́rẹ́ kan tó máa sọ pé mo ti ṣe kiri ẹ̀ mo ṣe, ṣùgbọ́n kò ní déwájú Ọlọ́run kó sọ pé mo ti ṣe báyìí. Yóò tún máa pẹ́ fọ́lọ́run, Olúwa, ẹ̀ṣẹ̀ mi pọ̀, ẹlẹ́ṣẹ̀ pẹ̀ṣẹ̀ rẹ wá pẹ̀ṣẹ̀ mi rẹ, ọ̀pá ojú ẹ̀ kó má ṣe wo ẹ̀ṣẹ̀ mi bàbá, ẹ̀ṣẹ̀ náà lé, Olúwa. Ṣùgbọ́n láti jẹ́wọ́ fún arákùnrin ẹ̀kan tó fẹ́ sọ fún yẹn, ẹ̀ṣẹ̀ náà lé, ó sọ fún kàṣà. Bẹ́ẹ̀ lọmọbìnrin náà á sọ fún kàṣà, ṣùgbọ́n níwájú Ọlọ́run yóò parọ́. A tún dìde, àlelúyà, ayọ̀ ló jẹ́ bí mo ti rí dáríjì gbà. Ó tọpa ẹ̀jẹ̀ nítorí tó ti mú èké àti ẹ̀tàn lọ síwájú Ọlọ́run. Ó ti lọ purọ́. Bó bá wá sílé Ọlọ́run tó bá purọ́ fún Ọlọ́run, ó ti mọ̀ pé ó wá ṣeré ni. Ọ̀pọ̀ kẹ́kọ̀ọ́, a wà níwájú Ọlọ́run, à ń kọ́ra wa, a ò rìn nínú ẹ̀. Wò ó bí ẹ̀kọ́ kejì ti wí, èyí á ṣe tó gbilẹ̀ lásán. Igi náà gbilẹ̀, kì í ṣe pé ó kú. Bẹ́ẹ̀ lórí lónìí, àwọn aláìgbàgbọ́ ẹsẹ̀ wọn múlẹ̀ sí. Sìlẹ́sà pé wọn kò gbọ́ ṣáwó. Ẹ tó ń ṣàwó sìlẹ́sà, ọwọ́ ẹ̀ lọ sókè sí. Wọ́n pọ̀ sí. Ọmọ àwọn tí wọ́n pọ̀ sínú ilé dáadáa. Ẹni kíkiri kan tó ṣe, àwọn onígbà wọn pọ̀, wọ́n gbéra wọn pọ̀, wọ́n gbéra wọn pọ̀ nínú ilé Olúwa. Ọmọ awo ti mọ bàbá wo, ó ti mọ olúwawo, olúwawo ti mọ̀ pé ọmọ awo níṣòro, àbá wọn yanjú ẹ̀ kí ìjọ tó mọ̀. Wọ́n gbé èèyàn rere ní olúwawo yìí. Ẹ sì mọ̀ pé ó ti fi gbogbo wọn sínú ìpínlẹ̀ kan tó yàtọ̀ sí ti Ọlọ́run. Ẹ̀yin náà máa wò pé ìyá ṣe táwọn eléyìí lọ́rọ̀, ṣèbọ́ náà kan náà là ń sìn, ṣèbájọ́ forí balẹ̀ ni. Wọ́n gbé if you can't be there, ọ̀pọ̀ ọmọ náà wọ́n wá súnmọ́ wọn, wọ́n dà pọ̀ mọ́. Olúwa má ṣe tiwa bẹ́ẹ̀.
Àmín.
Òun sin Ọlọ́run, ó wí pé èé ṣe tó gbilẹ̀. Bàbá pé ó gbilẹ̀, à ń sọ pé ó ń fẹsẹ̀ múlẹ̀, ó pọ̀ sí, ó ń fẹ̀ sí, ó ń gbòòrò. Bẹ́ẹ̀ ẹni tó àwọn ayé Ọlọ́run tó ń ṣe lásán yóò máa gbilẹ̀ títí òdodo yóò fi dé. Ìyẹn ní Psalm 72 táwọn ń kà, Ọlọ́run fi ìdájọ́ fún ọba, òdodo fún ọba. Àgbà tó débi kan, ó ní yóò máa gbilẹ̀. Ní ọjọ́ rẹ̀ ní àwọn olódodo yóò gbilẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀. Bàbá mi kà Psalm 72, ẹsẹ̀ 3 sí 4 kọ́ ni. Kà látẹsẹ̀ 3.
Ní ọjọ́ rẹ̀ ní àwọn olódodo yóò Ẹsẹ̀.
Sẹ́sẹ̀ 3 náà nìyẹn.
Àwọn òkè ńlá yóò máa mú
Òkè ńlá yóò mú àlàáfíà fún ènìyàn wá.
Àti àwọn òkè kéékèèké nípa òdodo.
Bẹ́ẹ̀ni.
Ó máa ṣe ìdájọ́ àwọn tálákà ènìyàn.
Gbọ́, yóò ṣe ìdájọ́ tálákà ènìyàn.
Yóò máa gba àwọn ọmọ aláìní.
Yóò gba àwọn aláìní là.
Yóò sì fa aninilára ya.
Yóò wá mú igi tó ń gbilẹ̀ lásán yẹn, yóò ké kúrò.
Wọn yóò sì máa bẹ̀rù rẹ̀.
Ẹ̀rù yóò wà níwọ̀n bí òòrùn àti òṣùpá yóò fi
Ríran. Òun ó rọ̀ sílẹ̀ bí òjò.
Yóò rọ̀ sílẹ̀ bí òjò.
Sí orí koríko ìrẹ̀mọ́lẹ̀.
Ìrẹ́, ìrẹ́, kì í ṣe ìrẹ̀mọ́lẹ̀ o.
Ìtẹ̀mọ́lẹ̀.
Ìrẹ́mọ́lẹ̀, koríko tí àwọn tó ń gé oko tó ń rẹ́ mọ́lẹ̀. Kì í ṣe iṣẹ́ ìṣẹ̀lẹ̀ Yorùbá yìí pọ̀ lóríṣiríṣi. Koríko ìrẹ́mọ́lẹ̀, koríko oríṣiríṣi Yorùbá wà ní ṣé Yorùbá náà yìí sọ yìí.
Ìtẹ̀mọ́lẹ̀ lọ́kọ̀ sí.
Ẹ̀bẹ̀ ni ìsìn náà yìí ẹ̀ ṣé Yorùbá yìí ṣe.
Ìtẹ̀mọ́lẹ̀ Yorùbá yìí ṣe.
Ẹ yo o tó original Yorùbá yìí, koríko ìrẹ́mọ́lẹ̀. Bàtọ́ ní tẹ́ ti fi Yorùbá sẹ̀lẹ́pẹ̀ ìrẹ́mọ́lẹ̀, ìrẹ́mọ́lẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ ìrẹ́mọ́lẹ̀, ìtẹ̀mọ́lẹ̀ ó yà púpọ̀.
Bí ọ̀wọ́ òjò tí ó rinlẹ̀.
Bí ọwọ́ òjò tó rinlẹ̀.
Bí ọjọ́ rẹ̀ ni àwọn olódodo yóò gbé.
Tí àwọn olódodo lè gbilẹ̀.
Àti ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà.
Wàá ní pépà tó sọ lẹ́ẹ̀kan yẹn, ó ní àánú àti òtítọ́ dúró, òdodo àti àlàáfíà ló fẹ̀lú kóra. Bí o bá ti yọ òtítọ́ kúrò, ó tẹ̀lé òdodo. Ẹni tó ń tọ òtítọ́ lẹ́yìn là ń pè ní olódodo. Ọlọ́run gbígbé, ó sì gbà bẹ́ẹ̀ láti ṣe bẹ́ẹ̀, ó di olódodo. Abraham ọ̀dọ́ gbé wákà wọ̀ bẹ́ẹ̀ ni irú ọmọ yóò rí ó wá ló gbogbo sókè. Ó gbé ohun tó bá ti sọ náà ni ó gbà ẹ̀ gbọ́ ló mọ̀ pé a sì ká sí fún un ní òdodo. Ẹ̀gbìn nínú òtítọ́, ẹ̀gbìn ní títẹ̀lé òtítọ́, ẹ ó ra àánú gbà bí ẹ bá kọsẹ̀. Ẹ ó ra àánú gbà bẹ́ẹ̀ bá ṣìṣe. Níwọ̀n ìgbà tẹ́ bá ti ń tọ òdodo lẹ́yìn, àánú dúró dè. Ṣùgbọ́n bó bá ti yà kó nínú òdodo tó ti sọ òtítọ́ nù, wò ó, wàá bẹ̀ sí gbilẹ̀, wàá bẹ̀ sí fẹ̀, ẹ̀rù á máa bá gbogbo ènìyàn, ṣùgbọ́n ó ń gbilẹ̀ lásán. Níjọ́ tí òdodo bá dé sí Celestial, gbogbo ìgbilẹ̀ asán òkùnkùn, sẹ̀lẹ́dì òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀. Ẹ̀yin náà jẹ́ àjọ wo bí tẹ́ bá dé yìí. Ẹ̀yin ò ti mọ̀ pé mọ́lẹ̀ kan ti ń sá fókùnkùn ní ìtàwá láti jọ́ òkùnkùn sá fún ìmọ́lẹ̀ wọ̀ wípé àṣírí ó máa tún kò bá débẹ̀. Ẹ fẹ́ ṣe gbogbo àjẹ́ òní wá ṣọ́ọ̀ṣì. Torí ọ̀pẹ tó bá jẹ́ ní ọ̀nà yín ìgbà yẹn lọ́mọ wọn mi kan sóò lára lọ́wọ́ máa bà wọ́n. Á jókòó sílé, ẹ bá wa lé, tàbá ti fẹ́ ṣe ìkómọ, ẹ bá wa lé, ẹ fẹ́ ṣe kíní kan, wọ́n ò ní bá yín wá. Torí omi tẹ́ ẹ máa ń wọ̀n yẹn, ọwọ́ kan wà ní omi náà, mi ìfẹ́ kó kàn. Ṣùgbọ́n nísìnyí, ẹ̀yin àtàjẹ́ lọ ṣe dé múrámà ni. Ẹ̀tún Peter yà ìyá sọ pé fi lọ́tọ̀ fi dé bí dáadáa. Wọ́n ti gbọ́ ọ̀rọ̀ ẹ̀ èyí Jésù àjẹ́ni. Ẹni wọn mọ̀ ọ̀gá ní kò kàn mí, kò kàn mí, wọ́n tún wọ́n mi sí àjẹ́ni. Nítorí òkùnkùn ti ń lé ìmọ́lẹ̀ sá nísìn, òkùnkùn ń gbilẹ̀, ìwọ̀rọ̀ náà dé, ó ń gbilẹ̀ lásán. Ẹni tó lọ gbà wípé kébìlẹ̀ mi ò ṣe wọ́n, èmi lè rí lóko mi. Bàbá wípé tó nìjọ ìgbà tó bá dìde, ó ní yọ àgbàdo, ó ní wàá mọ̀ níjọ́ náà pé wòlíì ní bí lè wọ́ṣọ̀. Mo nínú ọ̀rọ̀ tá a jọ sọ ní ti fọ̀, mo ti rí i pé 99% ọ̀rọ̀ ti ṣẹ. Ṣé mi ò tí ì tó mọ̀ pé wòlíì ní bí lè wọ́ṣọ̀? Ẹnì ó ní wákàtí pọ̀ tó bá bàjẹ́ tán tí ìjọ ìbá dàrú má kó lọ ẹyẹ kó dàrú sà. Ó ní kí mo wí, bẹ́ẹ̀ ni gbèsè ló máa ń dàjọ́ rú. Torí gbà tó gbọ́ bọ́lá mi Sunday school, ìgbèsè nìkan lámọ̀. Gbogbo ìta tí ń ṣe ìgbà ẹ̀sìn bí alátìbẹ̀, ó wá nígbà ìgbèsè gbogbo ìgbà dàrú. Ẹjọ́ dàrú, ẹ má yọ gbèsè kó bẹ ẹjẹ́ kó dàrú ní ìgbèsè ó rẹ̀ ó dà yóò máa yẹ.
Ṣùgbọ́n tó bá dà ó tí ò ní kó bẹ̀, mo ní mi ò ní kú. Torí ọ̀pọ̀ bó ṣe ń sọ yìí tó sọ yìí, ọ̀rọ̀ àgbà ní kòkò ní. Ṣọ́ọ̀ṣì àgbà kì í dàrú gbàgbà kéré. Tábẹ́dà ń kọ́ bàbá Sunday school àìkó dà. Kátó pípé tí wọ́n kẹ́ kó gbogbo iṣẹ́ àìkó mẹ́wọ̀n. Torí àgbọ̀dọ̀ ṣubú lé ṣíà, bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ ṣubú lé wa, wọ́n kó sẹ́yìn ìpèsè àárín la máa wà. Kì í sì ṣe pé àwọn àdúrà kan gbà ní kọ̀ọ̀kan. Àwọn ọ̀rọ̀ rẹ wípé àwọn sọ lápẹ̀pẹ́ Jehovah Jésù Kristi wọ́n ní wọ́n ìbájẹ́kù fún ọ. Ẹ̀tọ́ ní sáájú àlọ́gbé lórúkọ Jésù tó lọ́wọ́ àmín àti gbàdúrà. Ẹ wá kí èso Ọlọ́run nínú tá a sọ rárá, a kò sì fún ẹ. Ohun ayọ̀ ló kọ̀ fẹ́ ká ó fẹ́ ká wó ìwà ayọ̀ àti rí gbèsè a ó ti ṣẹlẹ̀ lẹ́yìn. Olúwa ṣeun ìrẹ́ tó jẹ́ kó ṣẹlẹ̀ jẹ́ ká wọlé ẹ lórí. Jèhófà wàá gbọ́ yẹn á kilẹ̀. Jésù Kristi onímẹ̀kí wọn. Ṣẹ́gun fún wa. Bàbá kọ́mọ rẹ̀ bàtẹ́ni tó mú bá ti gbé ọmọ sábà àkọ́kọ́ náà bá Jésù Kristi lọ́wọ́ àmín. Orí ọ̀gá ìṣepọ̀ jẹ́. Kò sí nǹkan tá à ń sọ. Ọlọ́run sì ń pàṣẹ ìbùkún. Ó rí i pé inú wa dùn níwájú. Wa kan bá gbé tó bá dàrú, ẹjọ́ máa dàrú lọ. Wọ́n làwọn ẹ̀kọ́ gbọ́dọ̀ stop ní ìmọ̀ pé àwọn adébíkadé ká ní mo ti rán kẹ́ ẹ má jẹ́ kó dàrú o. Ó ní ṣùgbọ́n tó bá dàrú tán tó rò pé kò ṣe tún ṣe mọ́, ó lẹ́ni tó ní àdìdì wá lè mọ̀ pé Celestial ẹni tó níwà wá lè mọ̀ pé wòlíì ní ilé ìwọ̀sọ̀pá. Mo sì ń rí lójoojúmọ́ pé wòlíì nítorí kò sọ̀rọ̀ kan kó tí ì yẹ olóòótọ́ tó tẹ̀lé ìta. Ẹni tó lóko ló dé lónìí ló sọ pé kéde rẹ̀. Ọjọ́ náà dé. Ẹ bẹ̀rẹ̀ sí rí ọwọ́ ẹ̀kọ́ ẹ̀mí ló yan ẹ̀kọ́ fún sẹ́yìn. Àkókò ń tóbi. Mo sọ fáyọ̀ pé ọ̀nà tó ní gbà yọ kò yé mi. Mo wá wo kàlẹ́ndà ẹ̀ dáadáa, mo ní kó dàbí ọdún tí bàbá tó padà sókè lọ́dún bí ọdún gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. Mo wá bẹ̀rẹ̀ sí fura fún ara mi pé ẹ̀hẹ́ kó má lọ gbẹ̀yìn yọ sí mi kájọ fojú fojú ara wa. Ẹ̀hẹ́, mo rí ẹ̀ o, ẹ̀hẹ́, èmi náà rí ẹ̀. Nítorí tó bá gbẹ̀yìn yọ kò dáa. Ó yọ sí omi igi ó ti ń gbilẹ̀ lásán, òkùnkùn ti ń jọba pẹ́. Ẹ̀rí pẹ́ẹ́kọ́ àkọ́kọ́ tẹ̀ka ní ẹsẹ̀ kejì ẹ̀kọ́ ẹsẹ̀ kẹlẹ̀ ti bẹ̀rẹ̀ 12 ẹsẹ̀ 13, ó wí pé ẹ ti.
Ẹ̀yin tí tulẹ̀ ìwà búburú.
Ẹ́.
Ẹ̀yin tí tulẹ̀ ìwà búburú.
Iṣẹ́ òkùnkùn ẹ ti túlẹ̀ ìwà burúkú.
Ẹ̀yin tí ká àìṣòdodo.
Àìṣòdodo ló kúlẹ̀.
Ẹ̀yin tí jẹ èso èké.
Ẹ jẹ èso èké.
Nítorí ìwọ gbẹ́kẹ̀lé ọ̀nà rẹ.
Ọ̀dọ̀ ara ẹ̀, ọ̀dọ̀ ara wa la fi ń rìn nínú ìjọ ẹ̀mí. Ẹ̀mí la wọ́n wípé ó nílẹ̀, ṣùgbọ́n a ti lé ẹ̀mí lọ. Kí là ń sè lónìí? Owó. Ta ló lówó? Ó ti di alága ìjọ. Tó bá ṣe díẹ̀ tó wọ́ ẹ̀ bá tún pọ̀ sí, ó ti di bàbá ìjọ. Tó bá ṣe díẹ̀ tó ẹ̀ bá tún pọ̀ sí, ó ti di chairman elders council. Ó sì ṣẹ̀ṣẹ̀ wọ̀jọba ni. Ẹgbọ́n ta ni chairman? Ṣé òun ni àwọ̀? Ta ló ń tọ̀ wá, ta ló ń tọ̀? Jésù sì wá sọ fún bílẹ̀ ìwọ́sọ̀ bàbá kúkú.
Ó wí pé owó kì í ṣe tèmi. Ẹ wọ́n pẹ́ tí ń kọrin kan sí, olówó ni Jésù. Jésù kò lówó rí. Jésù kò sì ní lówó. Jésù ẹ tó lówó yẹn, Sátánì. Ẹ mọ̀ pé yàtọ̀ wà nínú owó àti àlùmọ́nì. Kí lẹ̀ ń pè lówó? Mú owó kan jáde bí àṣà Jésù. Mú owó kan jáde fún mi kí n rí. Mú owó kan jáde.
Wọn ò gba wọn ní mú kan jáde.
Ó ṣe ká.
Ẹ wo owó tó mú jáde yẹn. Kí lówó? Ẹ kí ló ń ṣe pàtàkì lówó yẹn? Kò níye lórí. Ohun gbogbo tí Ọlọ́run ní, tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti ohun tó tẹ̀lé sínú ẹ̀, kí ló wà nínú ẹ̀? Wúrà wà nínú ẹ̀. Ó wí pé tèmi ni wúrà. Ó mọ̀ pé tó máa gbẹ́ wúrà jáde láti inú ilẹ̀, á múra, ó fẹ́ wá kùsà. A kì í rí owó yìí láti inú ilẹ̀. Ìlú Nàìjíríà ló pé ẹ̀ a máa ṣe tiwa báyìí ní tiwa máa rí, tó bá tún dé Ghana náà, wọ́n tún ní tiwọn. Oríṣiríṣi ilẹ̀ ẹ̀yìn wọ́n àwọn tó kọ́ nípa wọn pé money is a medium of exchange. Ohun tá ìgbàláyà àtijọ́ gbà tí kò tí ì sówó, wọ́n á mú owó ẹyọ, wọ́n á fi díwọ̀n èló nìyẹn. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ka káwọ́lì jọ, wọ́n pè lówó fún ara wọn. Wọ́n sì fi ń ṣòwò, wọ́n sì ń jèrè. Ẹni lójijì ẹ̀yin kò olówó, owó yẹn nílẹ̀ dá, kì í ṣe tọ̀lọ́. Jésù sọ fún ṣọfà, owó kọ́ ni mo pè wá sí, owó kì í ṣe tèmi, ẹ̀sìn ni mo pè é sí. Ṣùgbọ́n lẹ́nu ní gbogbo ọ̀nà yín lẹ fi ń wówó, ẹ lè ta ẹ̀sìn fowó pàpà. A lè gbé ẹ wo ẹ olówó ìtìjọ́ ní káṣíà má lè máa ṣẹ̀sìn tán ní 1 12 gan la fẹ́ máa parí ẹ̀sà, torí ẹ fẹ́ fún wa ní lóṣooṣù, ẹ fẹ́ máa fún wa ní 300,000. 12 làwọn máa parí ẹ̀sìn.
Hallelujah.
Hallelujah.
Èmi yóò dùn yín nínú. Èmi yóò dùn yín nínú. Ẹ̀yin yóò sì yín lódodo. Èmi yóò dùn yín nínú. Ó yá, èmi yóò dùn yín nínú. Èmi yóò dùn yín nínú. Ẹ̀yin yóò sì yín lódodo. Èmi yóò dùn yín nínú. Ó yá, ṣọ́ra o. Àwọn ènìyàn ẹ ṣọ́ra o.
Lórí jẹ́nìkan dé jáde ní lọ, tàbá lè máa parí ẹ̀sìn aago 10 Sunday ní aago 11, màá máa fún ní 5 million lọ́sẹ̀ọ̀sẹ̀. Ẹ Olúwa ẹ akọni orin mẹ́ta péré láàrin ẹ̀sìn àdúgbò yọ̀dọ̀ ẹ̀yọ ó kù kẹta ẹ̀sìn. Kò sí nǹkan tá a ti ṣe mọ́. Àwọn àṣọ fún wa pé ẹ̀sìn ẹ̀gbọ́n ó ti máa ń pè ìgbà náà ti ń sọ. Owó ló kù. Aláti sọ òdodo nù. Ọkàn ara wa là ń tẹ̀. Ìyẹn lẹ̀kọ́ tẹ́yọ ẹ sọ pé àkókò tó ká wá Olúwa. Yóò ti pẹ́ tó ta ọmọ àtọ́ asán lẹ́yìn. Jeremiah orí 2, Ọlọ́run wípé àwọn ènìyàn mi ti pa ìpín dà. Láti ẹsẹ̀ Jeremiah orí 2, láti ẹsẹ̀ 7 sí 13, ó wípé.
Èmi sì mú yín wá sí ilẹ̀ ọgbà.
Èmi mú yín wá sí ilẹ̀ ọgbà Èso.
èso. Láti jẹ èso rẹ̀.
Mo ní kẹ́ wá jèso ẹ̀.
Àti ire rẹ̀.
Àti ire rẹ̀.
Ṣùgbọ́n ẹ̀yin wọ inú rẹ̀.
Ẹ wọ inú ẹ̀.
Ẹ sì bà ilẹ̀ mi jẹ́.
Ẹ bà ilẹ̀ mi jẹ́.
Ẹ sì sọ ogún mi di ohun ìríra.
Ẹ sọ ogún mi di ìríra.
Àwọn àlùfáà kò wí pé, níbo ni Olúwa wà?
Wọ́n wí pé, A ò wá Ọlọ́run. Kà á.
Àti àwọn tí ó mú òfin lọ́wọ́
Àwọn onífìlọ̀.
Lọ́wọ́ kò mọ̀
Wọn ò mọ Ọlọ́run.
Àwọn olùṣọ́ sì ṣẹ̀, wọ́n sì ṣẹ̀ sí mi.
Àwọn olùṣọ́ ṣẹ̀ sí mi.
Àti àwọn wòlíì sọ àsọtẹ́lẹ̀ nípa Báálì.
Àwọn wòlíì bẹ̀ sí sọ àsọtẹ́lẹ̀ asán.
Wọ́n sì tẹ̀lé ohun tí kò lérè.
Wọ́n tẹ̀lé ohun tí kò lérè.
Nítorí náà, èmi ó bá yín jà,
Nítorí náà, Ọlọ́run wípé mo fẹ́ ké igi lulẹ̀.
Ni Olúwa wí.
Bẹ́ẹ̀.
Èmi ó sì bá àtọmọdé àti ọmọdé.
Àtọmọdé ọmọ yìí, àtọmọdé àtàgbà, bẹ́ẹ̀ ni ọmọ wọn yìí jà.
Bẹ́ẹ̀ni. Ǹjẹ́ ẹ kọjá lọ sí erékùṣù
Ẹ wá lọ béèrè wò.
àwọn ará Kítìmù, kí ẹ sì wò, sì ránṣẹ́ lọ Kédárì, Kí ẹ sì ṣe àkíyèsí,
Bẹ́ẹ̀ni. Ẹ wò. Ẹ ránṣẹ́ lọ káàkiri sọ́nà tó jìn. Ẹ lọ kíyèsí kẹwàá.
Kí ẹ wo bí irú nǹkan yìí bá.
Irú nǹkan ìbá ti ń ṣẹlẹ̀ ń bẹ̀.
Orílẹ̀-èdè kan á pa Ọlọ́run rẹ̀ dà.
Wọ́n ní kẹ́ lọ sọ́dọ̀ àwọn tó ń bọ̀rìṣà. Kẹ́ wò bóyá oníṣàngó máa wá sin Ògún. Bóyá oníṣàngó máa gbé ohun tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ Ògún wá sọ́dọ̀ Ṣàngó. Àfẹ̀yìn.
Síbẹ̀ àwọn
Àwọn ṣé ó ní àwọn èèyàn yìí, ṣé wọ́n lè pa Ọlọ́run wọn dà? Ó ní síbẹ̀ àwọn tá à ń sọ yìí, wọn kì í ṣe Ọlọ́run. Ẹ̀hẹ́.
Ṣùgbọ́n ènìyàn mi ti yí ògo wọn padà fún èyí tí kò lérè.
Ṣùgbọ́n Níwọ̀n ìgbà tó bá ti yí òtítọ́ Ọlọ́run po, tó ti bẹ̀rẹ̀ sí gbìn ní àìṣòdodo, ọ̀tọ̀ ló dá sọ fún ẹ, ọ̀tọ̀ ló tó ń ṣe, ọ̀tọ̀ ló tó ń sọ. Wò ó, ọmọ ìyá mi, ó wí pé o ti yí òkú ẹ padà sí ohun tí kò lé. Kà á.
Kí ẹnu kí ó ya ọ̀run nítorí èyí.
Àwọn ọ̀run tó mú ìgbà tó wá sọ̀tọ̀ ní mọ́kànlẹ̀ pẹ̀lú ọmọ àwọn ọmọ ọ̀run tó wá sọ̀kalẹ̀, ó pé kí ẹnu kó yà wọ́n. Tó ń ta gbé kalẹ̀ lèyí, tó ń ta tìtorí ẹ̀ wáyé lèyí. Nígbà táwọn ọ̀run gbé bọ̀, wọ́n tó ń gbé fóbìnrin kan báyìí. Wọ́n ní wá wọ́n ní ẹ̀yin aráàlú Kristi gbé orí sókè kẹ̀sí gbọ́ ohun tí Jèhófà ń sọ.
Èrèdí rẹ̀ tẹ́ fi wá nínú ìjọ mímọ́ yìí. Èrèdí rẹ̀ tẹ́ fi wá nínú ẹgbẹ́ mùláyé. Ìmáríyá wa lè máa sì wá lọ. Kẹ̀mí mímọ́ rere wá sí wa.
Àwọn ọmọ ọ̀run gbé ìjọ ìbọ̀, wọ́n fi lé Màríà lọ́wọ́, máa sin ìjọ náà lọ. Kí lè rè gbogbo iṣẹ́ tí Ọlọ́run ṣe? Tá a fi fìjọ ìránṣẹ́ nígbà tó wí pé èèyàn kò lágbára lórí ìjọ yìí, tó jẹ́ pé òpin ìrìn àjò ibi tá a máa dé yìí, òkùnkùn ló máa jọba. Ṣé ìjọ yìí là ń ṣe? Ṣé Celestial lèyí? Ìyà tó ń jẹ ọmọ ayé náà ló wá jẹ Sẹ̀lẹ́ lé. Ìyà tó ń jẹ àwọn tó kọ náà sílẹ̀ ló wá jẹ Sẹ̀lẹ́ lé. À ń rúra, ara ò rọ̀ wá. Ẹ ti sọ ẹ̀sìn di nǹkan míì. Oríṣiríṣi àfikún kó lè bá a jọ, kò sì jọ náà. Tó bá ti ń jọ, àwọn tó ń gbilẹ̀ lásán ti ń pọ̀ nínú ìjọ. Ó rí Jésù pé mo ti dé, mo fẹ́ wá gba ìjọ mi, àkókò tó ká wá Olúwa. Ṣé ìkọ́ ìjọ sọ bẹ́ẹ̀? Wákàtí tó ká wá Olúwa, níbo ló pè wá sí? Kí ló pè ní tiwa? Ká ju gbogbo ẹ̀tàn sílẹ̀, ká ju gbogbo èké sílẹ̀, sẹ́gbẹ́ wa eléke tàbí ẹlẹ́tàn. Eléke ó yàtọ̀ sẹ́lẹ̀tàn. Ẹlẹ́tàn ló kéde ohun tí Ọlọ́run sọ. Eléke ló ń hùwà ohun tí Ọlọ́run ní pé kó ṣe.
Hallelujah.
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 Ìyọ́
Láti fọkàn ìṣẹ̀rọ ayé tí
Ó yẹ ká
Òye ká wá péjọ ká ṣiṣẹ́.
Olúwa wípé ká ṣe, ká lè máa gbìn lódodo, ká lè rí àánú gbà, kí gbogbo ètò ti lọ ká lè parẹ́.
Hallelujah.
Hallelujah.
Psalm 92 verse 12.
Bẹ́ẹ̀ni.
Olódodo yóò gbà bí igi.
Yóò máa gbá bí igi ọ̀pẹ, bẹ́ẹ̀ni.
Yóò dàgbà bí igi kédárì.
Yóò dàgbà bí kédà Lebanon.
Àwọn ẹni tí a gbìn ní ilé Olúwa.
Àwọn tí a gbìn nílé Olúwa àti àgbàlá Ọlọ́run wa.
Wọ́n ó máa so èso síbẹ̀ nínú ògbó wọn.
Nínú ogbó wọn, wọ́n máa so èso.
Wọ́n ó máa ṣọ́ra.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ó sì máa tutù mini.
Ẹ̀rí.
Láti fi hàn pé ẹni dídúró ṣinṣin ni Olúwa.
Hallelujah.
Àpáta mi.
Hallelujah.
Àìṣòdodo kan nínú rẹ̀.
Ẹ̀rí. Ká lè fi hàn wípé lẹ́yìn nísìn àwọn olódodo ẹ̀rù ń bà wọ́n. Olódodo ń forí pamọ́ àti láàárín ayé àti nínú ìjọ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ òdodo ń gbilẹ̀ nínú ìjọ mímọ́. Nísìn a ti pa òdodo rẹ́. Òdodo ó ti a ti pa lẹ́nu tó bá ti bá gbọ́ ẹ. Òdodo ti ṣe báyìí. Ẹ òdodo tí ó di ọ̀nì. Nígbà tí èké ń gbilẹ̀, òdodo ń gbin nínú láti sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n sọ pé tí o bá ó yà sí báyìí. Àwọn àlùfáà kò wá, àwọn tó gbófin dání ò mọ̀, wòlíì ti sá lọ, a ò rí èèyàn kankan mọ́. Nítorí agbára òkùnkùn yìí wá nípọn. Ẹni tó ní wá nìkan ló lè dé kó wá fọ́ igi náà. Lórúkọ Jésù, igi náà yóò sì di fífọ́. Gbogbo igi òkùnkùn tá a gbìn sínú ìjọ mímọ́. Jòhánù onítẹ̀bọmi wípé a ti fi àáké lé gbogbo igi náà, igi kígi tí kò so èso tí bàbá mi kò gbìn, ó ní yóò di fífà tó ké lulẹ̀, bẹ́ẹ̀ ni ó sì já sí. Gbogbo igi òkùnkùn tó gbilẹ̀ lásán, tó ń ṣe ìjì asán àti èké fún àwọn ọmọ láti tọ̀ wọ́n jẹ, láti mú wọn kúrò nínú òtítọ́, láti mú òtítọ́ Ọlọ́run dàbí èké. Nítorí nínú ọgbà Édẹ́nì, igi àkọ́kọ́ tó ń ṣe igi ìjì fún ẹ̀ṣẹ̀, òun náà ni igi ọ̀pọ̀tọ́. Àní Adam sátọ̀, ó daṣọ àṣírí bò, ó yí padà, Adam da ewé bora, ọ̀pọ̀tọ́ bò mọ́lẹ̀. Ọlọ́run wí pé èmi ò ní sọ̀rọ̀ fún ọ. Ṣùgbọ́n gbà tí Jésù dé, ó wú ọ̀pọ̀tọ́, ó rántí ìdájọ́ àtètèkọ́ṣe pé nínú àwọn mẹ́rin, Adam, obìnrin náà àti ejò àti ìwọ ọ̀pọ̀tọ́ yìí, a ṣèdájọ́ mẹ́ta. Èyí tó kù a ò ṣèdájọ́ ẹ̀, ìwọ ló kù. Ìwọ ń daṣọ bo àwọn ẹlẹ́ṣẹ̀, ó jẹ́ kí wọ́n mọ ẹ̀ṣẹ̀ wọn kó lè yí padà. Òun bọ́ àṣírí ẹ̀ṣẹ̀. Ìwé bọ́sì kẹ́ tó bọ́ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Mo ti yọ ìṣe rere kúrò ní ìjọ. Ǹjẹ́ Jésù wò ó níbo lè sọ ẹ wá wà? Ó pé kò lè sọ wípé a kì ó tún jẹ èso lórí ẹ̀ mọ́. Nítorí tí ó ti bàṣírí ẹ̀ṣẹ̀. Ǹjẹ́ gbogbo igi tí kò jẹ́ kí ẹ̀ṣẹ̀ kó di mímọ̀ ká lè bẹ̀rù Ọlọ́run, Olúwa kó jẹ́ kó wọ́wé. Gbogbo igi òkùnkùn tó ń tọ̀ wá jẹ, kí àwọn ọmọ lè máa ṣìnà, kí wọ́n máa yẹ fún èrè, kí wọ́n máa wá ẹlẹ́dàá wọn. Adam nígbà tá a pè é, ó fara mọ́ igi ọ̀pọ̀tọ́. Ọlọ́run pé níbo ló wà, èmi wá ẹ̀. Ó wí pé mo gbóhùn ẹnu ọgbà, ẹ̀rù bà mí. Ẹ̀rí igi náà túmọ̀ fún Adam wípé ó jẹ́ kó tì mí, bí mo ti gbilẹ̀ tó yìí, màá bá àṣírí ẹ̀. Adam, Ọlọ́run wípé igi lásán ní ìlọ́rọ̀ sọ fún ọ. Ẹ̀ tí ó sọ̀rọ̀ ìdájọ́ ẹ̀ pọ̀ lẹ́yìn. Igi náà ṣe ìjì fún òkùnkùn títí òkùnkùn gbilẹ̀ nínú ọgbà Ọlọ́run. Jésù dé, ẹ̀rí ohun àkọ́kọ́ tó kọ́kọ́ tó wọ tẹ́ḿpìlì, kò lé gbogbo àwọn tó ń tà tó ń tà jáde. Ìkórè ṣẹlẹ̀ lẹ́nu ẹ̀wọ̀n bẹ́ẹ̀ ti ṣe nínú ẹ̀sìn rẹ̀ ti ń ta bàtà láàárín ẹ̀sìn ti ṣàwọn pásẹ̀tì àbí báskẹ̀tì tẹ̀rọ̀mọ́ láàárín ẹ̀sìn pàṣípàrọ̀ owó Wọ́n tẹ ẹyẹlé, ṣùgbọ́n Jésù débẹ̀, ó gbogbo jáde, ṣùgbọ́n kò gbà kọ́ kó kọ̀ọ̀kan kó ní ṣọ́ọ̀ṣì. Abẹ́rẹ́ tẹ́ḿpì tí wọ́n bí Jésù sí ni tí wọ́n wá ní ọjọ́ ìwẹ̀nùmọ́ Màríà, tẹ́ḿpì kan náà tó gbé wá nìyẹn. Sẹ̀lẹ̀ ò mọ̀ túmọ̀ ẹ̀. Ẹ mọ̀ pé irú ṣọ́ọ̀ṣì ẹ bá ti ń ta bàtà bẹ́ẹ̀ nínú ẹ̀sìn, kò sí àsọtẹ́lẹ̀ ayé àwọn ọmọ yín kan tó máa ṣẹ, nítorí ẹ ti fi ṣòwò. Jésù ti wọ tẹ́ḿpì náà láti ìgbà tó ti ń dàgbà, láti ọmọ ọdún 12, wọ́n mọ asẹ́bí iṣẹ́ gbàgbé. Níbẹ̀ ló tún á sọ pé mi kò lè ṣàmá sí ibi iṣẹ́ bàbá mi. Ó dàgbà, ó wá sí tẹ́ḿpì ní gbogbo àjọ. Ṣùgbọ́n ní ọjọ́ kan tí àkókò àsọtẹ́lẹ̀ sún kó lè borí àgbélébùú, ó wò wípé ẹ tún ní ta ọjà yẹn lọ́dún yìí kẹ̀kù jẹ, ẹ ti ń tà á ti pẹ́, kò gbọ́dọ̀ tún wáyé. Ó dá dúró sí tẹ́ḿpì kó lè lọ sórí àgbélébùú. Ẹ̀ńdẹ́gbà tó kún lọ́pẹ̀pẹ́, ohun àkọ́kọ́ tó kọ́ ṣẹlẹ̀ ló sọ pé aṣọ ìkéde tẹ́ḿpì kò fàyà. Àṣírí òkùnkùn gbogbo tú. Ẹni tó lọ gbà wá dé lórúkọ Jésù. Gbogbo igi ìyọnu tá a gbìn sínú ìjọ tàbí sínú ayé wa, tó pẹ̀ka sínú ayé wa, tó wọ ilé wa, wọ iṣẹ́ wa fún ìyọnu, lórúkọ Jésù yóò di kíké lulẹ̀. Olùṣọ́gbà ló sọ pé fún mi ní ọdún kan, kò sọdún kankan, nítorí òkùnkùn kì í borí. Gbogbo ibi tá a pè tí òkùnkùn fi ń borí ìmọ́lẹ̀ lónìí yóò di kíké lulẹ̀. Gbogbo igi tó ń rọ òkùnkùn lọ́wọ́ láti lé ìmọ́lẹ̀ sá nínú ilé ẹ̀, pàápàá ní ìjọ mímọ́, lórúkọ Jésù lónìí yóò di kíké lulẹ̀. Àwọn ọmọ nítòótọ́ yóò mọ àlàáfíà. Àwọn ọmọ nítòótọ́ yóò mọ èrè ẹ̀sìn wọn. Ẹ̀rù Ọlọ́run yóò pọ̀pọ̀ àwọn ọmọ. Ìyè àjíǹde yóò àjẹ́ fún gbogbo wa.